Mẹ́rin jọ̀sán.
Ọmọ líle ṣe tá fẹ́ rìn yóò.
Àtòrú àtọ̀sán lọ́mọ lẹ́rìn.
Mímí kọ́ mímí kọ́, ọ ilẹ̀ bá gbẹ̀mí kò tún níta mọ́, ilẹ̀ tẹ́wọ́ rì.
Níbo lẹ́ ń gbòkú lọ?
Ààfin ni, ààfin là ń gbókù lọ. Ẹlẹ́yìn ń lajúlẹ̀ kí tàlùbọ̀ wọ̀. Ẹ sì lajúlẹ̀ gbogbo àwọn ọmọ ìjọsìn kú máa ń lójú náà. Ọ̀nìgbà.
Àbí tẹ́lẹ̀ fi wá bọrí tán ni.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ẹ dákun, ẹ fọwọ́ wọ́nù, Elédùà la fi bẹ̀ yín. Ẹ dákun, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú làwa náà rí. Adìyẹ wa ń làágùn, ìyẹ́ ni ò jẹ́ ẹ mọ̀. Kẹ́sì wàá mọ̀ wo, àwa náà ń gbìyànjú.
Ìgbìyànjú kí ni? Ẹlẹ́yìn gbìyànjú, gbogbo ọ̀dọ́ ló ti kú tán nílùú. Gbogbo àwọn tó yẹ kó ṣe lédè lẹ́yìn yín, gbogbo wọn náà ti kú tán.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ mú sùúrù, ẹ má bínú, ẹ sì máa wò ó. Kì í ṣe pé ẹ̀yin ọ̀dọ́ nìkan náà lẹ́ ń kú o. Ẹ̀yin ẹ wo ìyá Ọlálágbẹ̀dẹ, ó ti lọ. Bàbá oníṣùbọ̀kúbọ̀kù, òun náà ti kú.
Bàbá olóyè, kí lè sọ tí ò dùn lẹ́nu? Ẹ̀ ń sọ̀rọ̀ bàbá ilé ọkọ, ìyá ilé ìsàlẹ̀, àwa ń sọ̀rọ̀ àwọn ọ̀dọ́.
tó ń kú pípípí, ẹ rí nǹkan kan ṣe sí i, ẹ wá ní ẹ àwọn bàbá kan ń kú. Bàbá, ọ̀rọ̀ tẹ̀ ń ṣe òun ó kù díẹ̀ kára àbí bẹ́ẹ̀ pọ̀rọ̀ wa kò ká yín lára rárá.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ẹ má bínú, ẹ jèbù rẹ̀. Ṣùgbọ́n òkú tẹ́ ẹ gbé lérí yìí, ìtẹ́ ni ẹ máa gbé lọ kó tó dìwò yí ọ̀la ẹ sì ráyè padà.
Akẹgbẹ́ mi, ẹ súnmọ́ mi bí. Pẹ̀lú ọ̀rọ̀ tán bàbá bá wa sọ yìí, èmi rò pé ká máa gbókùú ìlọtẹ.
Gbé kí ni lọ tẹ́? Kí ni kàtìkàtì tẹ̀ tí ẹ̀ ń sọ yìí gan? Abẹ́rẹ́ pé àwọn amúnisìn lélẹ́yìn ni.
Ẹ dákun, ẹ jẹ́ àtẹ̀lé nǹkan wí o. Ṣé ẹ mọ̀ pé torí ọ̀dọ́ tí mo kàn yìí ni mi tẹ̀lé yín, ẹ jẹ́ àṣẹ bí wọ́n ti wí. Ẹ jẹ́ àfọwọ́nú.
Èmi kejì àbá tíya ìmú wa, ẹ ṣe mọ̀jà fojú òkú ìyá rẹ̀ mọ́, ẹ já mọ́ gbé lọ tẹ́.
Yóò dáa fún ọ, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká jébù rẹ̀ ká fọwọ́ wọ́nú.
Ṣé n tá a fẹnu kò sí?
Bẹ́ẹ̀ni.
N tá a fẹnu kò sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo bàbá olóyè, tó bẹ́ẹ̀ di ìwòyí ọ̀la tọ́rọ̀ yóò bẹ́ẹ̀ níyànjú, ẹ gbèlè gbọ́ ẹ̀yin ọ̀dọ́.
Onílàárẹ̀ o.
Ẹyẹ ilé ìyẹ̀rù ẹyẹ.
Onílàárẹ̀ o.
Ẹyẹ ilé ìyẹ̀rù ẹyẹ.
Ó di gbére o, mo ló di gbére náà kó. Ó di bẹ́ẹ̀ ní bá jọ ní bẹ́ẹ̀yàn bá jọ̀nà. Ó di bẹ́ẹ̀ ní bá jọ ní bẹ́ẹ̀yàn bá jọ. Ìpàdé ní lọ́rùn ọ̀run làwọn yóò.
Igi dá lóko ó paráalé, àjà jìn ó wá ń pèrò ọ̀nà. Àbẹ́ẹ̀ rí i pé kò sẹ́ni tó lè sùn kó forí lérọ̀rí mọ́. Àsùndijú ò sí, gbogbo ìlú wá dàrú, ọ̀dọ́ wá ń kú. Ó mà ṣe o. Yorùbá sì ní ikú ọ̀dọ́ ń máa pàlú ni. Elédùmarè gbà wá o.
Bá a ṣe kó ní àyíká lẹ́ẹ̀kan tá à ń lọ pẹ̀kípẹ̀kí la pàdé àwọn ọ̀dọ́ ìlú.
Kí wọ́n ló dé?
Níṣẹ́ la pàdé wọn tí wọ́n ń gbòkú bọ̀ wọnú ààfin.
Kí wọ́n jẹyọ, wọ́n gbókùú bọ̀ wá sáàfin. Ẹ dákun, ta lọ́mọ nú wọn?
Balógun, ṣé ètò ọkàn rẹ̀? Kábíyèsí, ẹ má dá Balógun lóhùn. Bá a ṣe pàdé àwọn ọ̀dọ́ ìlú, a ti tù wọ́n, a ti rọ̀ wọ́n, a ti ní kán máa gbókùú lọ sí tẹ́.
Ìyálóde, ẹ mọ̀ ṣe o. Ọ̀tún, orí adé ó gbé ọ.
Àṣẹ bàbá.
Ẹ ṣeun, ẹ kú àdúró tì mí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó yẹ káàánú lè kíyèsí. Ẹ rí pé òun burúkú ń já ló ń burúkú ni, òun burúkú ń já ló ń burúkú, ẹ̀gún lé ń já lẹ́gùn òde, ìlú òtùbà kò túṣẹ́ lórí mi mọ́. Ṣebí wọ́n ní etí ọba lé, etí ọba lóko, ṣe bẹ́ẹ̀ ni olóyè tẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ náà nìyí. Wàhálà wa ń ṣẹlẹ̀, ẹ̀rí kankan gbọ́ wá. Tá a tọ́ka sí pé ìtọ́ fà á tí rògbòdìyàn fi ń ṣẹlẹ̀ lélẹ̀. Àbí kò tẹ́ yín lọ́rùn bí mo sì jọba lórí yín ni?
Kábíyèsí olúwa mi o, mo kíyèsí nǹkan kan o, kọ́ mọ̀ jẹ́ pé ìlú ró tẹ́ ẹ jọ ju ọba.
Ẹ ò kí ni kí ló ṣẹlẹ̀?
Onídàá ńlá lùlù yìí o.
Balógun yóò dà fún ọ. Bọ́dọ̀ ṣe rí gan ló wí hun. Bàbá, bọ́dọ̀ ṣe wí ni Balógun wí.
Ẹ̀yin olóyè, kábíyèsí, ẹ má dá wọn olóyè lóhùn o, torí ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí kó má lọ dógun.
Tó bá dogun kó dogun.
Eléyìí ò tí ògùn lákàyè ló dẹ́rù bá. Èyí sì ṣe bí ẹni dá o lọ́pọ́n dáadáa yìí. N tí ń bẹ lára mi sì gbọdọ̀ sùn
Tó bá dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀, àá kí ló fẹ́ gbà, kí ni ìlú ló fẹ́ gbà? Àtijọ́ fa bí ó sì ti já mọ́ mi lọ́wọ́. Ó yẹ kó dákẹ́ kó máa wò ní. Ìlú ló fẹ́ tú lù mọ́ lórí. Àwọn bàbá ńlá bàbá mi ò ní gbà fún. Àwọn òòṣà mẹ́rìndínlógún tó tẹ̀lú ìlú wọn ò ní gbà fún. Balógun.
Kábíyèsí olúwa mi.
Ní báyìí gbéra sọ. Kọ́wọn ọmọ ogun rẹ kẹ́ ẹ lọ sọ fún ìlú rẹ pé mo fẹ́ rí i, kò jù bẹ́ẹ̀ lọ.
Kábíyèsí o.
Ìlú Ajagunlérèkó, èèyàn méjì ní fa bẹ́ẹ̀, ẹnìkan ló sì já mọ́ lọ́wọ́, ó sì ti já mọ́ mi lọ́rùn. Mo ti dórí ìtàn bàbá ńlá bàbá mi yọ táwọn rúmọlẹ̀ tí wọ́n sì gbà fún mi. Wọ́n lò ní bí mo ṣe dépò kò tí Ọlọ́run sọ̀mọ̀ yìí pé etí ọba ńlé, etí ọba lóko, àwọn èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ohun tó wù kó lè máa sọ ni màá gbọ́. Ọba ni mí tí mo sì bá lórí ohun gbogbo. Ẹni tó bá sì fi ojú di ọba, Balógun.
Àwọn wo ni olúwa mi?
Àwòwò wo àwòwò ti wú ọba yìí. Àṣẹ mi ni, òru rẹ̀ mú mi, ìfẹ́ rí ọnú ìlú mi mọ́. Ní báyìí kó jáde báyìí, kó fìlú yìí sílẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Balógun, ọyẹ ti jáde, ìfẹ́ rí mọ́.
Kábíyèsí olúwa mi.
Ọyà bẹ́ẹ̀ padà yìí.
Ìwọ tá a kàn ń ṣe ògùn. Orí mo fi rìn délé ike tẹ̀tẹ̀. Balógun, ọmọọba ni mò ń ṣe. Èmi ni wọ́n ní kó tì lọ́pọ̀pọ̀. Àwọn lọ o. Wọ́n lọ o.
Wọ́n lọ, àmọ́ máa ń bọ̀. Balógun, àṣẹ ìtọ́ba, kò sí nǹkan tí ó sì. Balógun, ẹ kó àwọn ọmọ ogun jọ, ẹ lọlé rẹ̀, ẹ tí gbàgbà kú láàrin ìlú.
Àsìkò ikọ́, àsìkò ikọ́. Àwọn obìnrin mi àtọmọ mi kọ́.
Ibi ẹni amú ọgbà náà la mú ọgbà, wọ́n bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ ẹni àfi wọ́n sí.
Wúrà mi, owó mi àtàwọn àlùmọ́nì mi yòókù ńkọ́?
Ìsọdọ̀ wọn bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ láti ṣe ó sì wà níta pamọ́ ní digbí. Wọ́n ní wọ́n fẹ́ rí mímí láàtàn wọn. Ẹni kémi ò fi ìlú lẹ́ẹ̀kí n jáde. Orí mo fi ìwọlẹ̀ ké ṣẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ bá mo sì ṣe. Ọmọ ogun mi yòókù ńkọ́?
Bàbá, wọ́n wà kó dógún. Dígbí ni wọ́n wà bàbá.
Eléwo nù yín ló sì fẹ́ mọ́ jọmọ ìlú yìí lọ?
Orí mi ò ní burú.
Ká mọ̀ báyìí báyìí.
Àgbo tí yín ni ó dá díẹ̀ tèmi o. Ibi ẹ bá wà láwà.
Bẹ́ẹ̀ni bàbá. Ẹ ló gbọ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ibi tábẹ́rẹ́ bá gbé ibẹ̀ ló kò díẹ̀ tó.
Gbogbo yín lẹ fẹ́ dúró ti Ajagun lérè pọ̀.
Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ń bẹ tẹ́ ṣe o. Gbogbo wa ò ṣiṣẹ́ o.
Ṣé wo?
Wọ́n ní fi ìlú lẹ̀. Ẹ kò burú. Ó fi dáa náà. Tòrójú kúrò ojú kẹ́ni tí ọ̀lọ́rọ̀. Ẹ ń bá lágò nù wọn kọ́ wá kàdí ẹ. Ẹ jẹ́ bàbá mi lọ sàwọn sí ọ̀rọ̀ olóṣàdélé ló dí afọ́rọ̀ tí ìjòkó alọ́rẹ̀ ìyá àdá ló dí afọ́ ayé níjọ́ ayé lọ́rẹ̀ jẹ̀bi ọ̀run ni. Ayé o ọ̀run o kí wọ́n wá wò gọ́ngọ́ fẹ́ sọ. Ọ̀sán lásán ló rọrùn wọn kórìí ń tà wọn.
Bókun bá kun tiẹ̀ wọ́n rà ní fẹsẹ̀ kọ. Inú ìlú yìí àti gbogbo ìlú tí ń bẹ láyìíká, á fògùn kó wọn. Mo sọ kí n tó kúrò láàfin, mo ní abẹ ni wọ́n tẹ̀ yọ bíyan lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbọ́dọ̀ rọ́wọ́ já ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ bí àwọn ọmọ ogun yòókù wà.
Lóko
Ẹja sí mọ́sámọ́sá.
àwọn ìlú ìgbé. Àwọn ìlú ìgbé.
Ọ̀lẹ ni ó apá bí apá tán ganan. Kó kíní mi. Ṣewúlẹ̀ ọ̀rẹ́ mi. Ìyá yìí mo wà ó ní wọ́n béèrè pé bóun ni ọ̀rọ̀ wa. Tó mọ tó ṣẹlẹ̀ báyìí, jẹ́ ń yára kógi tán ká lọ rè mọ́ sọ̀rọ̀ wa.
Baálé yín kọ́.
Ẹ wò wọ́n lọ́dẹ̀ wọ́n bẹ́ẹ̀ lọlé.
Àjàó.
Ọ̀rẹ́ mi.
N ò bínú. Àjàó káròdò wá sùn kí ara lè mú.
Ìyá tèmi sàn. Ìyá tèmi sàn tí ò tí ì délẹ̀ ni.
Mo sáwọ́ náà pẹ́ ti.
Ọkùnrin yà wọlé rẹ́rẹ́. Ìdágì àwọn òkè jẹ́rò. Dáadáa tani kú dání lẹ́kẹ̀ẹ́. Ìgbẹ̀rì ní kú fi ní làkàlàkà. Ikú tajà mọ́kúrà.
Bàbá Amòye, ẹ jókòó.
Kábíyèsí bàbá. Bàbá, ó ti dáa báyìí.
Ẹ kà á sí nǹkan ẹ mọ̀ rí wúlò di ọ̀sán.
Kábíyèsí, gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí náà ni.
Ẹ mọ̀ ṣeun bàbá. Á rọrùn yín sásọpẹ́. Elédùà ó dúró tì yín. Ọ̀rọ̀ ló ń kàn yín tó báyìí. Àwọn tó dá àwọn olóyè mi gan-an, wọn ò rí nǹkan kan ṣe sí i. Ẹ ṣeun, ẹ dákun, kí láàṣì sí i, kí lọ́nà àbáyọ?
Àti fowókan àti fi kún èèjì. Ńgbà tá a wá wádìí lọ lọ́tùn, tá a wádìí lọ lósì, wọ́n lẹ́bọ̀ láàgbé.
Elédùà mà ṣeun. Ọba Adégoróyè ẹ mà ṣeun. Ọba Adéyínká, ọ̀run rè rẹ. Ṣé wípé ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí ọgbẹ̀bọ ọgbẹ́ tutù.
Kábíyèsí,
Bàbá mi, ẹ mà ṣeun. Ẹ dákun o bàbá, kí wàá lohun ẹbọ, kí lohun ètùtù?
kábíyèsí, ẹbọ tá a gbé òun náà ni pé ẹbọ kàǹkà tí kagun láyà.
Ẹbọ gbọ́dọ̀ tóbi ní tòótọ́ torí gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ yìí lágbára pọ̀ jù. Kí ni nǹkan ẹbọ? Ṣé garawo epo ni? Ṣé ku ni? Ṣé yẹ ni? Àbí ẹran ìgbẹ́ sọ̀?
Kábíyèsí, gbogbo ìtẹ́ wí la ti pè é lọ. Àmọ́ nǹkan kan tó wà níbi ẹbọ yìí, ẹni bá gbẹ́bọ yìí, ó lè lọ kó dé tàbí kó má dé.
Bàbá àmọ̀yé, Kí ló dé tí fàyín kó dà sábẹ́? Wàhálà ti wà báyìí. Ìyẹn túmọ̀ sí pé ẹni tó bá lọ ó lè kú. Ṣé lásìkò tèmi, ṣé téèyàn bá wà lọ gbẹbọ tí ọba dé mọ́ sí kò ní di wàhálà? Pípadà rẹ̀ ń kò jágara. Kí la wá fẹ́ ṣe báyìí? Torí kò sí ẹni tí ó fi rẹ̀ lẹ̀ fókù. Ta ló fẹ́ bá wa gbé e?
Kábíyèsí, ààrẹ ni tí ó gbé.
Lọ́nà wo?
Ẹ ṣeun, tẹ́ ẹ bá ti pẹ́ dálé yín àtọ̀nà méjì wọn ò yọjú.
Bàbá amòye, agbọ̀mọ̀ ní tán lórílẹ̀.
Kábíyèsí, àṣẹ, àṣẹ.
Àyà mi padà wá gbowó, wá gbọmọ, wá gbà láàfíà, ọkàn mi ti ká òkè. Ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ sọ yìí, tá a bá rẹ́ni bá mi gbé e, tó sọ pé òun ò gbé, tó sì gbé e, tó wá lọ, tó wá bọ̀, mo wá fi ń dá yín lójú pé èmi ọba Adékànbí ń dálé mi, ń dọ́nà mi, ń dá méjì fún gbogbo tó bá fẹ́ ní ṣe fún wàhálà yìí pọ̀. Ẹ ṣeun, màá pe aláàgọ́ ọba kó kéde káàkiri ìlú. Mo nígbàgbọ́ yìí pé ààrẹ yàn ẹ fún tẹ́ wá ṣe yìí o, ẹ ní lọ lásán kí ẹ tó lọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ fún yín nìkan mọ̀ bọ̀.
Mọ́rọ́lákẹ́,
Bàbá mi.
ẹbọ tí kábíyèsí ní wọn ó gbé, ìwọ ló gbé.
Ha, bàbá mi, yín gbẹ́bọ.
Bẹ́ẹ̀ ni, sákàlàdì ẹ tó kó èèmọ̀ bọ̀, ọ lọ rí ọ bọ̀ rí, kò sí ní tí ó ṣe ọ́.
Bàbá mi, ó sì dá yín lójú.
Èmi bí wọn bá rí wọn ní wí, kò sí yọnu, ewu kan ò ní wọ.
Ẹ̀yin, bẹ́ẹ̀ bá ti ní òsín tí ó ṣe mí, wọ́n gbé.
Ọ gbẹ̀bọ̀.
Bẹ́ẹ̀ ni, yín gbé.
Mọ́rọ́lákẹ́, Mọ́rọ́lákẹ́, ṣé ìwọ rẹ nìkan tó gbẹ́bọ tẹ́bọ ọ̀hún dà tóun gangan padà wálé ni?
Torí èmi Mọ́rọ́lákẹ́, yín gbé ẹbọ tí ń lọ rí tí ń sì bọ̀.
Mọ́rọ́lákẹ́, ọ gbẹ́bọ, dákun, mo fi Elédùà bẹ̀ ọ́.
Ó, bẹ́ẹ̀ ni, yín gbé. Àní ìgbésẹ̀.
Òmùgọ̀ ní gbìjà lù, má jẹ́ wọ́n fi ọ́ ṣètùtù lù.
Wọn lè fi ń ṣètùtù, yín gbé.
Ọ gbẹ́bọ, ẹbọ ìlú,
Yín gbé. Ẹyin.
ó ti yé mi. Mọ́rọ́lákẹ́, olè ni ọ́, olójú kòkòrò ni ọ́, ọ̀kánjúà ni ọ́ pẹ̀lú. Ọ̀rọ̀ rẹ yé mi, ṣé nítorí tí kábíyèsí sọ wípé ẹni tó bá gbẹ́bọ tó bá lọ tó fi dé, àwọn ọ̀dàlẹ̀ àtànà àwọn sí méjì. Ṣé ìwọ mọ̀ pé wọ́n mọ̀ pé ẹni náà ò ní dé ni? Sọba máa fẹ́ kéèyàn ní dúkìá tó ní.
Àjàsá, sóòrè mi Mọ́rọ́lákẹ́, yín lọ tí ń lọ gbé ẹbọ, yín wàá lọ rí, yín bọ̀ rí. O ò ní kú, èmi náà ò ní kú. Yín gbé ẹbọ.
Mọ́rọ́lákẹ́, Mọ́rọ́lákẹ́.
Yín gbé.
Òun náà ipa náà ni ẹbọ.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi o. Kí mo bọ́kùnrin. Ah, bó o ní nǹkan?
Ah, bàbá, ẹran bàbá o.
Ah, a kú ọjọ́ méjì ọjọ́ mẹ́ta.
Bàbá kéke, ẹran.
Bàbá rẹ̀ ńkọ́?
Ọ̀bẹ ńlẹ̀.
Mo bá ẹ bá ń pè ta, bá ń pè bàbá rẹ̀ ta. Ọmọ àlùbáríkà.
Bàbá mi.
Ah, àdúpẹ́.
Bàbá kékeré yóò sí.
Ah, ọ̀rẹ́ mi. Kọ́ má bàa sí ni. Kò sí nǹkan àti nǹkan wọn jọ rìn. Ọ̀rọ̀ kan mo gbọ́ o.
Irú ọ̀rọ̀ wo ni?
Mo wá ní kí n wá béèrè wò pé ṣé bó ṣe rí nù àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ ń gbọ́, sọmọ rẹ ní ọ̀gbẹ́bọ.
Bẹ́ẹ̀ ni, kódà lálẹ́ gangan ní ọ̀gbẹ́bọ.
Ọmọ rẹ ní ọ̀gbẹ́bọ.
Bẹ́ẹ̀ ni.
Sọ gbàgbé pé ẹni ó bá gbérúfẹ́ ẹbọ bẹ́ẹ̀ bó bá lọ kò ní í wálé mọ́ o.
Ọ̀rẹ́ mi, Elédùà ó jẹ́ ọ lọ láyọ̀, yóò sì bọ̀ láyọ̀. Sákàlàdé tó kó ìmọ̀ bọ̀, gbogbo ẹ̀ láti ṣe. Wọ́n máa lọ wúre.
Kí n máa lọ wúre.
Bẹ́ẹ̀ ni, yóò lọ láyọ̀, yóò sì bọ̀ láyọ̀, kò ní sí ọ̀nà.
Àṣẹ o, àṣẹ o. Tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀pọ̀ ẹnì fẹ́lẹ́dùà, Elédùà ó jọ lọ láyọ̀, yóò sì jọ bọ̀ láyọ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
O ṣeun.
Yóò dà fún ọ.
Má dìde, èyí ó ṣe yí nǹkan ńlá ni. Ọ wà lọ láyọ̀, ó sì bọ̀ láyọ̀.
Àṣẹ, àṣẹ,
Ìkó ìkéjò àgàrà ìdẹni Elédùà.
àṣẹ, àṣẹ,
Lágbára lọ́wọ́ Ọlọ́run, fífi báyìí ní adìẹ tó kó ìmọ̀ bọ̀, bọ́ ọ bá ti lọ.
àṣẹ, àṣẹ.
Jọ̀ọ́, torí ìlú wa ìlú Ayétẹ̀ ni mo ṣe gbẹ́bọ ìwá o. Kéku ó máa ké bí eku, kẹ́yẹ ó máa ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn máa fọhùn bí ọmọ ènìyàn. Ká má rí kú mọ́ o, ká má rárùn mọ́, kárọ̀ ó dẹ̀ wá o, kára má ní wá o, kíre gbogbo kó sì tún sùn wá bọ̀ o. Àṣẹ o, àṣẹ tèdùmàrè. Àjàsá! Àjàsá o!
Ìyá wa. Àjàsá o, Àjàsá o, ìyá wa, èrò pé nìkan wà lólè yìí o.
Mọ́rọ́lákẹ́, Mọ́rọ́lákẹ́ mi Àṣàbí.
Èmi náà ni, ó yọ̀ lẹ́nu. Mo ti lọ re, mo sì ti bọ̀ re.
Elédùmarè ṣeun.
Àdúpẹ́.
Àwa náà ti gbọ́ wípé gbogbo ń tọ́ba láwọn ó ṣe, wọ́n ti ṣe.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣe. Ebó orí mi.
Mo ń fi àkókò yìí bí ọ, má bínú sí mi.
Mi ò bínú. Kí mo fẹ́ mọ bínú sí?
Kò sẹ́ni tó bá nífẹ̀ẹ́ olólùfẹ́ tó wá gbọ́ pé wọ́n fẹ́ lọ jù ú sílé ẹkùn tínú rẹ̀ ó dùn. Èyí ni mo rò pọ̀ nítorí látìgbà mo ti délé ayé n ò gbọ́ wípé ẹnìkan gbẹ́bọ, ẹbọ òun sì gbà, òun tó ń padà wálé n tó fàánù dákun.
Rárá, Àjàsá, mi ò bínú sí ọ. Gbogbo ohun tí mo ní, ìwọ náà ló ní. Gbogbo ọlá tí kábíyèsí dà mí, èmi àti ẹ náà la jọ ní.
Àṣàkẹ́, gbogbo ohun tó ní, èmi náà mo ní. Ọ̀dà kémi ó wá lè gbà wípé lóòótọ́ lọ̀rọ̀ tí wọ́n sọ, gbogbo ohun tí wọ́n ní, èmi ni mo ní. Ẹ dákun o, ẹ̀yin ẹ má bínú o, á wàá wọnú ilé lọ, èmi ò wá lọ sábẹ̀wò wípé ọ̀rọ̀ tí wọ́n sọ o, òótọ́ ni. Ìtọ́ bá fún ọ, ẹgbẹ́ lù yìí.
Ebi yìí náà ni ọmọ yìí máa lámùmọ́ra ọ̀ lámùmọ́ra kankan. Ebi ń pa mí, ebi ń pa mí, ebi ń pa mí. Ta ló ń fọ́ jẹ sí ọ? Iṣẹ́ tó yẹ ká parí òjá parí rẹ̀. Á tún lè kó lásàálẹ̀ ní ìsìn. Ọmọ ṣe ebi ń pa mí, ebi ń pa mí, ebi ń pa mí.
Ọ̀rẹ́ wa, o sì mọ̀ pé mẹ́lẹ́ ni ọ́. Èyí wà sí tá dòkò mi tó mọ̀ sí bí tí òfin lápá rẹ̀.
Àwọn òsì jáde kò ní.
Ọ̀dà ẹ̀rọ yà wá o, ẹ̀rọ yà wá o.
Ọ̀dàrí akókó.
Kúndé ọmọ alágogo dẹ. Àrùn dá ọmọ alágogo òye. Àti pọ́ dànù. Ẹ̀rọ àwọn apàṣẹ ìta òkò ní ṣe ìwọ máa wọ́n ọjà lọ́rùn ìwọ.
Iṣẹ́ pàlà bí ajá ńlá mi. Òsì láta mọ́ra yọ̀. Òsì ní ọba tiẹ̀ yẹ. Àṣẹ kírú rẹ̀ yìí kọ́ máa parọ́ fún odidi ìlú. Àbí ẹ jí mi tí n bá ń sùn. Nítorí bá mú bàbá ìmọ́dò yìí àbí mọ́ kí wọ́n kókó rẹ̀ yìí tó wá bá mi láàfin mi ibi tí mo wà, tó jẹ́ kó yé mi pé àgbẹ̀bọ kàkà tí ń kagún láyà tí mo sì gbà fún, tó wá ní ẹnikẹ́ni tó bá gbé ẹbọ yìí o, kí n dá lè mi, kí n dọ́nà mi méjì, Àṣé ń parọ́ fún mi ni. Ṣàdédé lọ́mọmọ rẹ̀ dé. Ọlọ́mọ òun ṣetán láti gbé. Mo wò pé kí ni fi ṣe ni. Kára sọ mọ́dì, káròdì má sọ, ṣebí kí ìdí ọmọ gbófo ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo bá gbà fún ọmọ rẹ̀ lọ, ó sì dé. Mo dálé mi méjì bẹ́yìn náà mọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo dọ́nà mi méjì síbẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tí ò yẹ kí n ṣe fún ọmọ rẹ̀ tán ni mo ṣe fún àtọmọ rẹ̀. Ẹ wá gbà tán lẹ́yìn ẹ̀. Ikú wá tún pa àwọn ọmọ ìlú mi, ikú ní ọ̀pọ̀. Ṣẹ́! Inú ń bí mi.
Kábíyèsí, kábíyèsí.
Mo gbìyànjú. Tí máa tún gbọ́ pẹ́kẹ́ bẹ́ẹ̀ o, Ṣàngó ní ọ̀pọ̀. Àrá ní ọ̀sán pọ̀. Mo sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ wo, ẹ̀yin olóyè, níjọ́ ta bá rí báyìí níbí wọlé. Bẹ́ẹ̀ni. Bó ṣe wà yìí kò gbọdọ̀ tó padà lé mọ́. Torí pé tó bá ti bọ́ sílẹ̀ báyìí látẹnu kò tó padà sẹ́nu mọ́. Ẹ lọ tì mọ́nu túbú. Ṣé wàá rí ọmọ rẹ̀ tó gbowó lọ́wọ́ mi tí ń fẹ́ lákàtí láàrin ìlú? Ibikíbi tí wọ́n bá ti rí ẹ̀jẹ̀ wọn mú wá fún mi. Òun náà pẹ̀lú túbú.
Wá ní ọba ìlú ajé pẹ̀lú sọ pé bàbá rẹ̀ ṣe fóun.
Bàbá kò yé mi o, wọ́n kàn tí wọ́n mọ́nú túbú ni o, a sì ti gbìyànjú bí àwọn ọ̀gbọ́.
Ẹ ń bẹ kábíyèsí kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dúró, kí ni kábíyèsí ìlú ìfẹ́ sọ̀rọ̀ ìdáná?
Ó sú wa o.
Kèésò ní kèésà náà ni wọ́n ti mẹ́jọ ẹ̀ wá tí wọ́n ti à ń fẹ̀sùn ẹ̀sùn mi.
Elédùmarè ò gbà wá.
Ó ti dáa. Bẹ́ẹ̀ gùn bá débi yú ó ṣe tán tí ó yọnu. Ọgbọ́ má lọ láàlà mi jọkànlá kun ẹ̀, má lọ tiẹ̀.
Ẹ ṣeun bàbá o, ẹ ṣeun o.
Ọ̀kárí. Nígbà tó lógìn ní ọba ìpa odidi ìyá àgùntàn, gbogbo ẹ̀ tó wà nílé ní òjìlẹ̀. Sọ nìkan ní kí làwọn ajúnilọ ìfẹ́ máa fira wọn pèrè. Bọ́ ọba jálágbára ayé tó jó lórí ayé, ṣé wọ́n lọ lórí Olódùmarè ni? Èbó Olódùmarè ló dá ọ. Olódùmarè sì wò sùsù, wọ́n fi ọjọ́ ya ọgbọ́n mi títí ọfẹ́ balẹ̀ ẹja jẹ́. Wọ́n fi ọjọ́ ya àpàjùbà ọ̀pàjùbà títí ọfẹ́ balẹ̀ àparò jẹ́. Kọ́lógìn ni ó tó pàyà àgùntàn, gbogbo ara lé ní òjìlẹ̀. Ó rí àwẹ̀dá.
Èmi ló dé tó fi ní dandan èmi àti ẹnìkan ni o fẹ́ ká sọ̀rọ̀ yìí. Kí ló ṣẹlẹ̀?
Ọba Adékànbí, bí ọba sì tún ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ìdédéṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn sì lọ̀rọ̀ bí ọba ìpín ẹnìkan yìí sí. Ọmọbìnrin kan kékeré ń jẹ báyìí ló sunkún tọ̀ mí wá. Olóògbé bàbá àwọn jù ní ògbèkùn. Etí ṣe Olódùmarè dọ́gba kọ́mọ tulé ayé pé báyìí láà sí báyìí láà tọ̀. Àmọ́ mo wò pé ọba Adékànbí àjọṣewé ni kó tó di pógórípò bàbá ẹ̀. Àbájẹ́ èèyàn kan lásán ni lóró ogun mi ó ti tìró sáàrin ìlú, ẹnìkan kan ò ní lè roko débi tí wọ́n lọ rèé yẹn náà. Ntọ́jẹ́ wa sọ tí ń bẹ́ nù mí nù pé ti ṣe.
O ṣeun Ògún, inú mi sì dùn ipe ọgbọ́rọ̀ yìí ò fi bínú. Tó o bá bínú tó kógun wọ̀lú mi kì í ní í ṣe. Ẹ ọmọ tó sọ ohun mo mọ̀ ọ́n, wọ́n náà mọ̀ mí láti kékeré. Ipe mi mọ̀ mọ́ gẹ̀ẹ́sì lọ káyé èèyàn mọ́lé, kì í ṣe pé èèyàn gẹ̀ẹ́sì wá káyà mi mọ́lé. Ọ̀rọ̀ sì bí ọ̀rọ̀ láàrin ìlú mi. Wàhálà dé, ogun ọ̀hún já tòsí, tòsí ń já tọ̀hún. Mo wá wò pé kí ló dé, mo mú kan mo fi kéjì, mo boko àwo lọ. Ìní bàbá ọmọ bá sọ fún mi yìí pé yín gbẹbọ kàǹkà tí ń kagún láyà ni, ṣùgbọ́n kì í wá ṣẹbọ lásán o. Ó ní tí n bá gbé ẹbọ yìí tán, ẹnikẹ́ni tó bá bá ń gbé ẹbọ kí n dálé mi sí méjì, kí n dọ́nà mi méjì, nítorí pé ẹbọ ńlá ni. Ah! Mo gbọ́ rírú ọbọ mo rú, mo wò pé ṣebí kìlù mi ò lè bá a tùbà kó lè bá a tù sẹ́ni. Mo bá ní kí wọ́n gbá àwọn ẹni tí ọba ń gbẹ́bọ. Ń bùṣe gàdà, wọ́n bùṣe gèdè. Ṣàdédé mo rí ọmọbìnrin yìí ló bá wá, ló bá jẹ́ kí n mọ̀ pé òun ni ọmọ ẹni tó dífá fún mi. Mo bá ní kí ló dé, ó lóun fẹ́ bá mi gbẹ́bọ. Ah! Mo pé lídùn àmọ́ ṣeun. Mo ní kó gbẹ́bọ. Ọmọ lọ rí, ó sì bọ̀ rí. Mo sì ṣe àdéhùn, mo sì má déhùn mẹ́sẹ̀.
Mo dá lè mi, mo dá méjì. Mo fún un lẹ́rú, mo fún un lẹ́rù. Ọkàn mi ti balẹ̀ pẹ̀lú títò. Nígbà tí ń fi wo òṣùpá kan, wàhálà ìtúndé.
Tún wẹ̀.
Bẹ́ẹ̀ ni. Mo wá wò títí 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 tí pé èmi mọ̀ ni. Kẹ́nìkan wá dó níbì kan kó wò pé nǹkan tó kù ní pé kóun ó lu orí mi. Ìdínú inú bí mi. Mo ní kí wọ́n lọ mú bàbá rẹ̀ kí wọ́n tì mọ́nú túbú, òun gan sá lọ ni torí ìbá ti pàdánù.
Kábíyèsí, ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ díjú kẹ́ ẹ bẹ́gi, ó ṣeé ṣe kẹ́ ẹ bẹ́ èèyàn mọ́. Àti pé orí yéye mú ògùn tá ẹsẹ̀ ẹbẹ̀ lọ́pọ̀. Ẹ̀ẹ́n tó ṣẹlẹ̀ ń jọ́ kìíní àná rẹ nígbà tí wọ́n gbẹ́bọ ọkọ̀ jẹ́ rodò lọ́ọ̀rẹ́ mú mi.
Ó jẹ́ rodò lọ́mú mi.
Ó túmọ̀ sí wípé bí wọ́n bá ti gbé bẹ́ ewé tí wọn ò bá tú, ewé lè padà rú. Àyè tó bá lọ́mọ oyè tẹ́lẹ̀ bẹ́ẹ̀ lóye tí wù. Torí pé wọn ò wú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí tegbòtegbò lójú ó tó lálẹ́ wù. Bọ́rọ̀ bá wá rí báyìí, ẹ fọkàn kejì ẹ gbọ́dọ̀ Ọ̀rúnmìlà lọ. Akọni fábíyì kan ni ẹ sátọ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe tí ó fi túbà, tí ó fi túṣẹ́, tí gbogbo nǹkan burúkú ọ̀jẹ̀rọ̀dọ̀ tí ó lọ mú mi tí ó sì ní padà gbérí mọ́. Ọ̀rúnmìlà ọkọ̀ yín mọ̀ sí.
O ṣeun tán, inú mi dùn torí pé ibi tó gbé mi lọ yìí ti ẹ̀rọ ń débẹ̀ ń gbégbèsè lórí rẹ̀.
Kábíyèsí.
Ibi tá a bá bá a dé ń jọ gbọ́ fún nǹkan tó wá ṣe yìí ń tu bàbá rẹ̀ lẹ̀.
Ó ti da, inú mi ó dùn.
Ẹ wá gbọ́ o, lónìí ò ní padà sílùú yìí. Àìbí ló sùn, ó jẹ jíjẹ, ó mú múmu, ẹ tó bá tún fẹ́ èéfì lé ọ lọ.
Ilé náà ni mo wà, èyí ti ṣe akútirira tipẹ́. Ilé ni mo wà.
Lákàyí.
Adití gorí odi ó ń wò réré. Aràrá gorí àrò ń tọ́lọ̀ sọ́bẹ̀. Máa ń kí ń aláṣọ. Òkú jíjẹ kí ń àkàlàmọ̀gbò. Bọ́lọ́gì ní bá gòkè tiẹ̀ lájà ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tó kò ní àwòdà àǹtíkaró. Ìfúnnú gbani ìjẹ́gbẹ́ omi. Ìtàkùn ọ̀run àgbẹ̀ nígbàgbé dìde. Òkìkà kì í dùbúlẹ̀ òkú. Ajẹ́pọ̀ntàdán. Gbogbo tí ń bẹ́nu rẹ̀ máa pọ̀. Ṣàlàyé bí sùn ṣe kú. Tọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọya àfira. Ọya bẹ̀rẹ̀ sí ni máa tú gbogbo tó ṣẹ̀. Ọya máa tú. Torí alọ́lágadé fa ajẹgbọ́dọ̀ dàgbà. Àìsàdìgẹ́ lọ́pàá ànífọwọ́ àgàmú alágẹmọ. Èèwọ̀ ìwòrì ọ̀rẹ́ kú eégún ògbúdọ̀ ná babaláwo. Ńjọ́ tẹ́gùn bá ná babaláwo, ńjọ́ náà lásán tó gbiná. Bẹ̀rẹ̀ sí ni máa tú. Àfira àfira toródò tó bá gbégi ní gbùngbùn odò náà ò ní fara rẹ̀ sàn. Àfira àjẹpọ̀ntàdán máa tútọ̀ fún ẹ̀ta, máa túta, máa túta, bẹ̀rẹ̀ sí ni máa tú. Àjẹpọ̀ntàdán ẹni mojú sokùn ni ọ máa tutù. Ọ̀yá gbogbo tó tójú rẹ̀ ṣe pátápátá máa tú, máa tú.
Táwa nìwọ tó kàn já wọlé, ṣé kò sáwọn ẹ̀ṣọ́ lẹ́nu ọ̀nà ni?
Arábìnrin, níbo ló ti wá? Àbọ̀ ọ̀dà mọ́.
Adékànbí, ọ̀yà ìlẹ̀nu ọ̀tà pàṣùkè ládékànbí tó yí dóborí tó lòun bọ́ba yí òrí òun kò mọ̀ pé tọ̀run wò ó.
Arábìnrin, ṣé wo ni ò tó wo ni àbí wòye ni ò tó wòye àti pé tàbí ọ.
Ọ̀dà mọ̀mọ́ ọ̀rọ̀ tí mo rárá kẹ́tọ̀ ọ̀rọ̀ lọ́rùn gbọ́ ẹ̀wọ̀.
Kókó kókó ah yẹ ah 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 ọmọ mi dákun bá ń gbé kókó.
Kókó.
Ah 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 ah
Kábíyèsí,
Apá bí ẹkùn.
àlátẹ́ẹ̀pẹ́ láì ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tẹ́yẹ bá wọnú ẹyẹ, Tádò wọnú àdó, àwọn àgbààgbà eléyà máa finú ẹra wọn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ló jẹ́ kí n finú hàn ọ́.
Kàbíyèsí o, aláṣẹ kejì òrìṣà. Ẹmọ tó bá ti wá lójú òpó kì í ṣeré sá o.
Bẹ́ẹ̀
Ọmọ tẹ́ ẹ pẹ́ ẹ lálàrí tọ́rọ̀ yín lọ́wọ́ lójú oorun yìí, báwo láti rí ǹjẹ́ ẹ̀dọ́mọ náà mọ̀?
apábí ẹ̀kọ́ mo dá mọ̀.
Kàbíyèsí ẹ dáhùn.
Ọmọ bàbá àmọ̀ yìí ni. Torí mo rántí pé lójú àlá mo wò ó dáadáa. Mo mọ̀.
Ọmọ wa ti lójú òpó kò ṣeré sá mọ́. Kábíyèsí, tó bá wá rí bẹ́ẹ̀, iṣẹ́ tèmi fẹ́ ṣe fún yín, àpáàdì tó bá fọ́ lọ́nà odò la fẹ́ lò.
Àpáàdì tó bá fọ́ lọ́nà odò. Ẹ bó láṣẹ arápáàdì tó bá fọ́ lọ́nà odò.
Kábíyèsí, ewúrẹ́ tó dáfánù náà láàfin bọ́fà. Ọmọ tẹ́ ẹ pẹ́ lálàrí òun náà láàrin ṣe dé tòrótòró.
Ọmọ yìí pẹ̀lú àpáàdì. Bó láṣẹ wá arápáàdì lọ́dọ̀ rẹ̀.
Kábíyèsí,
Apá bí ẹ̀kọ́.
ọmọ tẹ́ ẹ pẹ́ lálàrí náà láàrin ṣe òun ní ọ̀lọ́ pọn mi wá.
Ọmọ yìí wá dàgbà kọjá kọ́fọ́ kòkó. Débi pàrà fọ́kọ́ kòkó.
Kábíyèsí, kábíyèsí aláṣẹ kejì òrìṣà, kòkò tí gbé fún yín kò lè lọ kó bọ̀, kò lè rú là, kò sọ́gbọ̀n ohun tí ò ní fọ́.
Apá bí ẹ̀kọ́. Ẹ tó ń sọ ni wípé màá ránṣẹ́ pọmọdébìnrin ọ̀hún. Màá ní kó bá ń pọnmi wá lódò. Ṣùgbọ́n tó bá pọnmi lódò yìí, kòkò tó bá gbé lọ kò ní bá padà wálé. Àbí tí mo gbọ́ yé?
Aláṣẹ kejì òrìṣà, bó ṣe rí lẹ́sọ̀.
N tá a ṣe nìyí ó apá bí ẹ̀kún.
Kábíyèsí,
Tí n bá ti ránṣẹ́, ìní káwọn ẹ̀ṣọ́ kan tẹ̀lé. Gbàrà tí kòkò yìí bá ti fọ́, wọ́n lè bá mú àkúfọ̀ kòkò wálé. Kò jù bẹ́ẹ̀ lọ.
ọ̀rọ̀ bá tẹ́. Kábíyèsí, ọ̀rọ̀ bá tẹ́.
Ọ ṣeun.
Ṣe rí àfọ́kù kòkò yìí tá a bá ti rí ẹ dá yòókù dá mi.
Orí ọkàn. Ọ ṣeun.
Kábíyèsí aláṣẹ kejì òrìṣà, ṣé mo sọ fún yín?
Apá bí ẹkùn.
Mo lẹ́mi mo jagun alára, èmi mo jagun ajérò, èmi mo jagun ọ̀rẹ́gun léla o. Èmi nìkan ṣoṣo ni mo mọ̀ tẹ́sí gidi tí tó gbèsè jẹ́ lágídí méjì ayé òun òun. Ẹ wo ifá òwúrò o.
Kárí. Ọ ṣeun.
Bẹ́ẹ̀ ni ẹ gbà,
Kárí.
ṣùgbọ́n ọ̀lẹ́nu ọmọ náà ò tún dọmọ mọ́ o.
Ṣọmọ tó fọ́ kòkò yìí,
Bẹ́ẹ̀ ni kábíyèsí,
ọ̀lẹ́ ní ìlú tó jọ mọ́mọ́.
bẹ́ẹ̀ ni
Ṣebí kí mi ti máa pàṣẹ kó sì máa ṣẹ ni.
kábíyèsí o.
Kí n pàṣẹ mòró tẹ́lú kí wọ́n gbọ́. Kí n pàṣẹ mẹ̀sù àgbò kí wọ́n gbà.
Bẹ́ẹ̀ ni,
Kí n pàṣẹ mẹ̀sù àkárúbà kí wọ́n dá mi lóhùn.
bẹ́ẹ̀ ni kábíyèsí, torí pé ta kẹsẹ̀ ní sẹ láwùjọ òwú àbátálágẹmọ bá dé àwọn olùsọ òkè gbà orí bẹ́ẹ̀ ó sẹ bẹ́ẹ̀.
Ọ ṣeun. Bó láṣẹ á lò.
Kábíyèsí, tẹ́ ẹ bá ti wájú lóru àfẹ́dànù ni ẹ bá pè gbólóhùn rẹ̀ sí.
Kí n gbólóhùn.
Eérú náà wọ́n dilé, mo ní kò lè dilé.
Ẹrú lòun ò dílé, mo ní kò lè dílé.
Eérú náà wọ́n domi, mo ní kò lè domi.
Ẹrú lòun ò domi, mo ní kò lè domi.
Ọmọ náà wọ́n dà pátá, mo ní kò lè dà pátá.
Ó lòun ó dàpáta, mo ní kò lè dàpáta.
Ọjọ́ eérú dábàá, ọjọ́ náà làbẹ́ ẹ̀tọ́ láyé.
Ọjọ́ ẹrú dàbà.
Inú eré tá à ń ṣe yìí, èyí tó gbé, èyí tó ṣe lónìí kò tẹ́ ń lọ́rùn.
Àrẹ̀mú,
Ìgbà míì tábà tó wá ṣègbáradì mi, má
èmi ni òfin tẹ́ ọ lọ́rùn. Wọ́n fi mí lẹ̀ ẹ̀ bára lé yín sọ̀rọ̀ tó jẹ́ pé inú rẹ̀ burúkú tí ń ṣe.
Dákun torí ọlọ́. Èwo gan ní dùn ọ́? Ó ṣe dáadáa jù ọ lọ. Ó ṣe ẹ̀rọ ìyá wa.
Ọ wà lára yín.
Ẹ̀rọ ìyá wa jàre. Ẹ káàbọ̀.
Ó ṣe dáadáa jù ọ́ lọ.
Inú rẹ̀ burúkú ti ṣe, inú rẹ̀ burúkú.
Ó ṣe dáadáa jù ọ́ lọ. Ọmọ mi. Sẹ́mi.
Sáwà.
Rárá o.
Ah, ayé ayé anamọ́náyé, ta ló ṣe lóore tó fi bí sí ọ?
Tí mo ṣe lóore. Ìyá wa, kábíyèsí mo ṣoore fún.
Ah! Kábíyèsí. Ẹ̀yin ọmọ mi,
Ìyá wa.
ẹ yẹra fún wa.
Àwẹ̀ró àwẹ̀ró.
Èké ìbí dùn. Ó tún gbé kínní lójú ọ̀nà lọ.
Ṣe bẹ́ẹ̀ ni ọkùnrin wọn ní ẹ máa lọ ní ẹ máa lọ. Ó dàpọ̀ ọkùnrin gbogbo wa ni wọ́n ń pè. Gbogbo wa. Gbogbo wa má máa dúró.
Ló já lọ.
Ọmọ mi, kábíyèsí ti lọ lẹ́nu rẹ̀.
Ah! Kábíyèsí ti lọ lẹ́nu mi.
Ọ̀dà ọmọ mi.
Ẹlẹ́dàá mi. Tí mo sì tún gbọ́dọ̀ sórí kó di bí mọ́ ń lọ bí.
Mọ́lákẹ́, ọlọ́run fẹ́ rí mi pé ò fẹ́ bẹ́ẹ̀ kankan sọ. Mo ti wá lé gbogbo wọn kúrò ní ààfin báyìí, kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí, àṣàláì dáa ni, àṣekà ni, àṣekẹ́ ẹ lè bà ń láyé jẹ́, ẹ ṣe rán mi lódò kí n lọ pọn mi.
Ẹ Mọ́lákẹ́, tá a sọ yìí fún ọ pé
Wọ́n wí fún mi ní. Tẹ̀rí kábíyèsí, gbogbo ìwà tẹ ẹ̀wù tí ò dá ní kọ̀kọ̀ ní ìlọ tú fún gbogbo aráyé kan gbọ́.
bẹ́ẹ̀ lọ. Níwájú èmi ọba Adékànbí lọmọ tí ń sọ yẹn. Èmi àríkàgìrì tẹ́jọ́ níjọ́ tí iná bá rómi àgbàgbé náà tó fẹ́ jó, bẹ́ẹ̀ tù bá rómi àgbàgbé ariwo tó fẹ́ pa, gbogbo tí ń bẹ lọ́kẹ̀ kó ṣe mọ́ bẹ́ẹ̀. Mọ́lákẹ́, tá tí ò ń fa tàlẹ́ tó tẹ̀ lódù, ẹ lóun ó dilé kò lè dilé, ẹ lóun ó dòkè kò lè dòkè, ẹ lóun ó dàpáta kò lè dàpáta. Níjọ́ tí ẹrú dàgbà jọ́nà làbá rẹ̀ tán láyé, látòní ẹ̀ka bá rẹ̀ ọ̀tán láyé ni. Kó wá mọ ilé gbó báyìí, kó mọ ṣe dìrìrìn, kó mọ ṣe bí akídanidání. Ọ̀yà kojú báyìí, igbó. Ó ṣe àgọ́ báyìí, ó sì wọlé tọ̀ mí. Ẹ́ èmi ni ọ̀pàkú ni mi ti sojú ọ̀dọ́ ìbò, akárùkù ni mi ti finú gbó ṣẹlẹ̀, àgbà kété ni mi ti forí òkìtì ṣẹlẹ̀ wù. Ò ní ṣerú ẹ̀ mọ́.
Ayé tó tó ayé àkàmọ́ra, ayé anamọ́nayé láì lọ́rẹ́, ayé àfini làkàlàkà láì nídìí, tó tó fún òbírí ayé àfòrìkọ́ni ràìnràìn lẹ́sùpá ṣeni lórí àsìkò fìbísù ìkàmàlẹ́yìn amádarí wúwo. Tútù làárọ̀ dẹ, tútù làárọ̀ bàbà, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìgbín, bá a bá domi sórí abẹ́sẹ̀ wá, kó tún ọpẹ́sẹ̀. Má bẹ̀rù. Ǹjẹ́ o mọ ohun tó ṣe ọ́ gbẹ̀yìn?
Àfi kábíyèsí ọba Adékànbí mọ́ wa.
Bẹ́ẹ̀ni, kábíyèsí Adékànbí gan ló fi nǹkan sí ọ.
Kábíyèsí, ládùúgbò gbogbo oore tí mo ṣe fún wọn, fún nǹkan tó ṣe, gbogbo ìlú yóò gbọ́ sí nǹkan.
Èèwọ̀! A kì í bọ́ba jà, torí a kì í bọ́ba jà ká jàre.
Ọba bá lórí ohun gbogbo. Ṣùgbọ́n wọ́n ràn ọ́ lọ́wọ́. Kàkà kó jà, wàá jágùn.
Kàkà kí n jà, ń jáàgùn.
Bẹ́ẹ̀ ni, kàkà kó jà, ó jágùn. Nawọ́ àlàáfíà rẹ síwájú. Ìránṣẹ́ apàṣẹ ta òkònú lọ́wọ́ rẹ o.
Apàṣẹ ta òkò.
Bẹ́ẹ̀ ni, apàṣẹ ta òkò. Ìgbàkúgbà tó bá ṣe tán, tó fẹ́ jágùn, tó fẹ́ bínú, ó wà gbéra, ó lọ sínú gbárin kíkín ní ọ̀gànjọ́ òru, ó wà máa wí pé olúpèmọ̀pè, bàbá korí ajá, ajá gbó, bàbá korí àgbò, àgbò akàn, tá a bá korí àgbáǹréré, ohùn rẹ̀ ajálé.
Olúpèmọ̀pè, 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 bí a bá porí ajá, ajá gbó, bí a bá porí àgbò, àgbò akàn, bí a bá porí àkùkọ gàgàrà, àkùkọ akọyẹyẹ, yóò kọjá yé, yóò kọjá run. Apàṣẹ àta oko, akírígbí o, káàbọ̀ kúrìn, àrígbí o, káàbọ̀ kúrìn, o ṣeun, akirigbígbí o, ẹ káre, ẹ káàbọ̀, ẹ ṣé tẹ jẹ́ mi ní o. Mo fẹ́ bẹ̀yìn iṣẹ́, mo sì fẹ́ kẹ́ ẹ jẹ́ mi.
Àti gbọ́, á jẹ oníhò torí abẹ́rẹ́ rẹ ti lókun dì tẹ́lẹ̀. Ẹyẹ bàtọ̀rọ̀ wa, èyẹ wa ni ìwọ ti fi èèyàn mímọ̀ sọ̀rọ̀. Awo òsì gbọ́dọ̀ tójú ọ̀gbẹ̀rì jáfánù, dandan ní ká jí ọ ní tiẹ̀.
Ọmọ inú ọgbà ni ọ, wọ́n ti sátọ̀ gbà, ó di dandan kí ọgbà ọgbà á gbà ọ lẹ̀.
Ní báyìí, mo fẹ́ kẹ́ ẹ lọ fi orí òkè lúfì kẹ́ ẹ fi ṣe ibùgbé, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa pa kúkúrú, kẹ́ ẹ máa pa gígùn, kéku má ké bí eku, kí ẹyẹ má ké bí ẹyẹ, kí ọmọ ènìyàn má fọ̀n bí ọmọ ènìyàn, kí wọ́n máa kú pìpìpì bí adìrẹ rànà.
Àṣẹ́gun.
Ẹ ṣeun.
Kábíyèsí ẹ kò. Wọlákẹ́, olórí láyà, ó tún wọ àfihàn wá. Táǹkù yẹn fún ọ tó ní tọ̀bẹ̀ òṣòro. Ọmọ ilé ẹ̀kọ́, ìwọ wọlé tẹ̀kù lónìí ìlú ọ̀fẹ́ jẹ̀wẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ó yẹ gbà.
Ohun tó yẹ kójú àṣedírí nù. Ọmọdé kàn mí, sọ bá dọ́là ni, sọ bá délé dùn àní. Owó agbára títí kò lè jọba. Ó tún wá jọba tán, òun wọ̀ ọ̀gbà ìkú kiri. Ṣé bí fún bàṣẹ ẹ̀wọ̀n ó tàbí ẹ̀kọ́ tó dọ̀ wá sáyé. Ọmọ ọlọ́mọ tó wá sí ọ lórí tó, ó tó wá fífi sú. Ìkàlẹ̀ ló máa dárí rẹ̀. Mọ́rọ́lákẹ́,